Tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹni gbogbo tẹ bá ti ń gbọ́ mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Òǹtẹ̀, òǹtẹ̀ ló ń tẹ̀, òǹtẹ̀ ló ń tẹ̀. Ẹ ṣé òǹtẹ̀ wá ní apá kejì. Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ tètè máa bá mi ká lọ. Ẹ bá mi dé ìparí fídíò yìí. Ẹ kẹ́ lè fi mọ̀ tó bá ti ń ṣe apá kejì. Èmi á sáré tẹ̀ sí lórí abala ìrántí. Ẹ tó bá ti ń ṣe àfihàn apá kejì. Ẹ̀yin tèmi, ibo lẹ máa ti wá rí òǹtẹ̀ wò? Orí Àníkẹ́ Àmì TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé àǹtí wa Àmì, Àníkẹ́ Àmì, wọn ò ṣe rárá. Wọn kì í ṣe gbẹ́gbẹ́ movie. Like movie wọn máa ṣe kí ni, ó máa ń ta ta ta. Ó máa ṣe kí ni, ó máa ń ta ta ta. Ó máa ń gbẹ bẹ́ẹ̀, ó máa ń dùn bẹ́ẹ̀ ni. Eré àgbéléwò kò máa, no, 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 don't snooze on this, guys. Go and watch this movie. This movie is very, very interesting. Ẹ lórí Àníkẹ́ Àmì TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà lọ wo movie yìí sẹ́. Ẹ tètè lọ wò ó. Movie yìí ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀, ó slap bàjẹ́, ó sóòkì. I swear, guys, this movie is very, very interesting. Ká pa tèrètì, ó dùn. Movie yìí wà very, very interesting. I love this movie. Nǹkan tẹ́yin bá rí nínú ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. You will ṣe kí ni, you will love this movie. So guys, ó dàbọ̀. Ah, kò tí lè dàbọ̀. Ẹ ah, mo tí ì ṣe kí ni, ebi mo máa ń gbàládùra for everybody pé bí tẹ́ tí mo wó, tẹ́ tí fi ṣe data kò ní tán bí àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Bí tẹ́ fi ń wọ́ ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ èmi ni tiyín tòótọ́. Ìrèmídé Aláríyá kò pé méjì, one and only ni. Ah ah. Ẹ̀yin tèmi, mi ò rí jù báyìí lọ. Clock it, guys. Ó dàbọ̀. Ire o.